Gangan ní ẹ̀ ọjọ́ 27 oṣù kọkànlá ọdún tá a wà yìí, the 27th of November 2025, ó yẹ Alhaji Wasiu Alabi Ọdẹ́tọ́lá tí gbogbo ayé mọ̀ sí Pasuma, ìyẹn gbajúgbajà olórin fújì tí àwọn èèyàn tó ń pè ní ọ̀gá ńlá fújì, ọmọ ìyàwó ànábì, erin lọ́mọ gàgàtà, ìmọ́lẹ̀ fújì, ànábì ọmọlẹ̀ àti orúkọ bẹ́ẹ̀ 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 lọ. Pẹ̀lú bí gbogbo àgbáyé bí wọ́n ṣe ṣe ẹ̀yẹ ńlá fún bàbá náà lásìkò tí ó ṣayẹyẹ ọjọ́ bíi ọdún 68, èèyàn 58 years, tó sì jẹ́ pé bí àwọn olólùfẹ́, ìyún olólùfẹ́ Alhaji Wasiu Alabi Pasuma pẹ̀lú àwọn ẹbí, ará àti ọ̀rẹ́, bí wọ́n ṣe ń ṣẹ̀yẹ fún inú àwọn akẹgbẹ́ ẹ̀ tí wọ́n jọ ń kọrin fújì, ìní àwọn náà máa ṣe ẹ̀yẹ fún Alhaji Wasiu Alabi Pasuma. Ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀rọ̀ tí Alhaji Pasuma tó sọ nípa àwọn olórin fújì tó ṣẹ̀yẹ fún òní tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ìlàmú wa fún yín. Nínú ọ̀rọ̀ tí Alhaji Saheed Akorede Okunola, tó jẹ́ ọba orin, tó jẹ́ gbajúgbajà olórin fújì, tó fi kí Pasuma, tó pè é ní ọ̀rẹ́ òun, tó sì ṣàdúrà fún pé ikú kìí pẹ̀ta lójúràn, ìní Alhaji Wasiu Alabi Pasuma inú ti lọ dá Saheed Òṣùpá lóhùn wípé bó ṣe kí òun yìí ó kọjá tóun lérò. Bẹ́ẹ̀ ni ló dúpẹ́ lọ́wọ́ Saheed Òṣùpá, tó sì ní bí irú ìkíni bẹ́ẹ̀ tó bá ń wáyé látọ̀dọ̀ ọba orin, ó ní ó jẹ́ nǹkan ńlá fóun, tó sì tó kí Saheed Òṣùpá, tó ṣàpọ́nlé ẹ̀ bí bàbá oníbà kí ìmọ̀ba Sùlíà. Ní ti Alhaji Ṣẹ̀fí Àlàó tí gbogbo ayé mà sí ọmọ oko agbára orin, nígbà tí òun náà tó fi ẹsẹ̀ Bíbélì tó fi kí Pasuma, tó ṣàdúrà fún pẹ̀mí ẹ̀gùn, níṣẹ́ ni Pasuma lọ dáhùn o lórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀ tí gbogbo wọn ti ń ké, tó sì jẹ́ kó dì í mọ̀ pé ọ̀rẹ́ mẹ́yẹn èèyàn pé ọ̀rẹ́ òun nìyẹn o. Bẹ́ẹ̀ ló jẹ́ kó dì í mọ̀ pé ọ̀rẹ́ àwọn ó ní agbára, tó sì dúpẹ́ lọ́wọ́ Ṣẹ̀fí Àlàó. Bákan náà ni Alhaji Sulaiman Adékúnlé Àlàó, gbogbo ayé mọ̀ sí Màláìkà, òun náà ó kí Pasuma, tí Pasuma sì lọ kọ ọ̀rọ̀ sí abẹ́ ẹ̀rọ ayélujára Instagram ẹ̀, tó jẹ́ kó dì í mọ̀ pé ọmọ ìyá òun láti ọ̀dọ̀ ìyá mi, ìyẹn my brother from another mother, ìní Màláìkà, tó sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Bákan náà ìní gbajúgbajà olórin fújì ní ìyún Rẹ̀mí Àlùkò, òun náà kí Pasuma. Bẹ́ẹ̀ ni Pasuma dá lóhùn, tó jẹ́ kó dì í mọ̀ pé olórin fújì àárín àwọn tó ti lọ Jerusalem, ìyẹn Justice of Peace JP, òní Rẹ̀mí Àlùkò, tó sì dúpẹ́ ní ọwọ́ ẹ̀. Kódà ó tún ṣàpọ́nlé ẹ̀ pé òun ni olùdásílẹ̀ ẹgbẹ́ Toy Toy Nation. Bákan náà ní gbajúgbajà olórin fújì tí ìràwọ̀ ń tàn lágbolé fújì lásìkò yìí, ìyẹn Alhaji Tìrìmẹ́sì Ògbọ́lágadé Àlàmú tí ó gba ìmọ̀ sí Tìrì Lẹ́dà, òun náà dúpẹ́ lọ́wọ́ Pasuma tí Ọlọ́run lò láti yí ilé ayé àpadà, tó sì pè ní bàbá òun, tí Pasuma tó sì lọ dúpẹ́ lọ́wọ́ ẹ̀, tó ní bàbá Oyíndà, òun dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o. Bákan náà, Alhaji Wasiu Alabi Pasuma ọmọ dúró, ẹni tó jẹ́ ọmọ ẹ̀ nídìí iṣẹ́ orin, ìyẹn Alhaji Táyé Àkàlẹ́ Adébísí tí ó gba ìmọ̀ sí Táyé Currency, òun náà kí Pasuma, tó sì jẹ́ pé ilé ìgan ni àwọn ìyàwó òjò, nítorí pé ọ̀pọ̀ àwọn èèyàn ló gbàgbọ́ pé àjọṣepọ̀ àárín àwọn méjèèjì ò gún régé mọ́, tó sì jẹ́ pé ọ̀rọ̀ tí Pasuma tó lọ kọ sábẹ́ ọ̀rọ̀ tí Táyé Currency fi kí ikú ọjọ́ òbí ni pé, "Thanks so much, Ẹ̀ẹ́dúnjọbí Òyìnlá ọba ọmọ. I really appreciate this. We will both live long to eat the fruit of our hard working, inshallah." Ìyẹn pé o ṣeun púpọ̀ o, Ẹ̀ẹ́dúnjọbí Òyìnlá ọba ọmọ, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, àwa méjèèjì àjọ máa jèrè iṣẹ́ wa ọwọ́ wa lágbára Allah.